Ìjọ́kíjọ́ ìjọ́kíjọ́ ni mo pè é tí mo bá gbọ́ ní ẹnu anybody pé orí èmi àti ẹnìkan ní mood kan, just consider yourself finished.
Kí ló pariwo?
Peter ni o, Peter ló lọ rape Yẹ́misí mọ́nú ọ́fíìsì o. Rape ní bẹ́ẹ̀ ni sà, rape ni.
Ah, in my own office nínú company yìí.
O make attempt láti rape ọmọbìnrin yìí.
Èmi kọ́ ni mo make attempt láti fẹ́ rape manager mi. Mo bá nígbà tí wọ́n rán mi níṣẹ́, mo ṣe wọlé, mo bá manager tó ń ran fáńdù wọn tó fẹ́.
Tí manager fẹ́ ṣe kí ni?
Mr. Peter, tí mo dẹ̀ wà lórí ìdúró, ẹ dẹ̀ ń parọ́ mọ́ mi. Ṣé nǹkan lè fẹ́ fi tipátipá rape mi lọ́jọ́ yẹn ni?
Mi ò sí bẹ́ẹ̀, èmi ò pààyàn.
Lékè ló kọ́ dédé pé mi tó ní pé wọ́n tún ti gbé Mọ́sí lọ sí hospital.
Mọ́tò ìyá ṣe wọ́n wèrè tẹ́ ṣe ìbáyìí náà.
Bàbá wèrè ló sáré fún mi ní kí ẹ kí n fi torí ẹ̀ mọ́.
Kó ṣì kó ṣì kẹ́kọ̀ọ́ wájú mọ́tò.
Mo wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an. Irú nǹkan tẹ́ ṣe fún mi lójú èèyàn tó lè ṣe o.
Ẹ gbà mí ó lẹ̀, ẹ gbà mí ó lẹ̀.
Ẹ fọ́gọ̀ lórí ẹ tó bá ṣe wèrè ẹ pálá ẹ fẹ́ dá ẹ̀.
Tó bá ń gbówó yẹn lọ sí bank, káwọn kọ́kọ́ wàá dá ẹ lọ́nà gbà lọ́wọ́ ẹ̀.
I don't think I want to do it.
Kí ló ṣẹlẹ̀? Mo ní kí ẹ fi mí sílẹ̀, ṣé dandan ni?
Yèsí ló mi kọlẹ̀kùn. Ẹ èmi ni. Ká ẹ bá ti ṣe tán, èmi ní bẹ́ẹ̀ ní sẹ́ẹ̀dì ọ̀rọ̀ òkèdè rẹ̀.
Kí ló dé tẹ́ parọ́ mọ́ mi pé èmi mo fẹ́ rí ìpínlẹ̀ yìí?
Yóò
Ẹni ilẹ̀lẹ̀ ní gọ́tà ni ẹ, àfìgbà tí ìdá ẹ̀ pẹ̀rẹ̀ lẹ́rù.
Ta ni ìdánù èmi àti ẹ?